Ìṣọ̀kan ọmọ Yorùbá.
Ògo Ìlọrin wo bí.
Ìlọrin Àfọ̀njá.
Ògo Yorùbá.
Ẹ̀sùn mọ́ bí.
19th runner up, Olúmídé Ọ̀dẹ́dẹ́yì, Gbẹ̀du Magazine, United Kingdom. 20th runner up, Ayọ̀.
Wo bí gbogbo ẹyẹ.
Yorùbá ló wù mí TV.
22 runner up, Taiwo Thomas, Ìmọ́lẹ̀ Yorùbá One TV.
Bend your
Bend your head.
Ìbíyẹmí Ismaila Ọláìtàn, Ìbíyẹmí Oòduà.
Ìbíyẹmí. Gbogbo Benin Republic.
Ọmọ Èkó, Benin Republic. Bí ẹni wo bí. Pásítọ̀ ní gbogbo bí.
Òtúyẹmí Abíọ́dún, ọmọ ọba Big Grace Chapel TV, Yorùbá Land.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Pàtẹ́wọ́ fún ọba àwọn ọ̀rẹ́ gómìnà. Ọ̀rẹ́ gómìnà wa.
Mo yí bá tó ṣọ́ ní o.
Ọ̀rẹ́ gómìnà wa.
Mo yẹ wo bí.
25th runner up, Emmanuel Ọládìméjì, Àkàlàmàgbò TV, Yorùbá Land.
Àkàlàmàgbò TV.
Yorùbá Land. 26th runner up, Mrs. Òjó Ọmọlàbákẹ́ Dorcas, Àṣà àti Ìṣe Yorùbá TV. Yorùbá Land. Okay, 27th Comrade Olú Ayégbókìkí, Oòduà TV Network.
Fìlà.
Next runner up, Comrade Olú Ọlọ́runkẹ́mi Afúnṣọ́ Kazeem, Fúnwá TV.
Fúnwà TV.
Fúnwà TV.
Congratulations.
Thank you very much. Now, in wrap up of the media award, we want to honor all Yoruba self-determination groups in homeland and in diaspora. So we have YSDM Award bestowed on Chief Adebanji Ayiloge as
We present to Baba.
Okay. On behalf of YSDM. All right. I will receive this on behalf of YSDM as their chairman.
Pastor, Pastor.
Now, we just want to let you know, if you are watching from diaspora or homeland and you are not present here, you call the Yoruba Nation office in Benin, the secretary number to retrieve or collect your award, +229 976 85921. Or you can also call +229 6999 5061 for logistics how to collect your award. Yeah. So we go to second segment of award, Staff Management Award. The Staff Management Award, a fẹ́ kí bàbá sinmi díẹ̀, so we will like to allow Bishop Macaulay to present the Staff Management Award. We start with Alana office staff. Alana office staff. We have Kabir Adebayo Akan.
Balola. Vasco.
Ọba.
Second runner up, Taye. Okay.
Congratulations.
Well done.
Thank you for what you are doing for the Yoruba. Very important.
Mo kí gbogbo ilé, bẹ́ẹ̀ sì ni mo kí bàbá wa àti màmá wa àti ẹ̀yin bàbá bàbá àti ẹ̀yin màmá tó wà níkàlẹ̀. Ọlọ́run bá jẹ́ kí ẹ pẹ́ fún wa, ẹ ní ṣàṣe tí o. Bàbá Professor Banji Akíntóyè, ẹ inú mi dùn, mo sì mọ̀ pé ní inú gbogbo ọmọ Yorùbá dùn, pàápàá jùlọ mo lè bold pé a ní bàbá. Ẹ a bá bàbá Awólọ́wọ̀ láyé, a bá wọn lò gbà, èmi ò bá wọn lò gbà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa bíbá yìí náà, kò sẹ́nì kankan tó lè sọ pé ó lè fọwọ́ ẹ̀ sọ yà òun bá wọn lò gbà, ṣùgbọ́n inú mi dùn pé mo bá bàbá lò gbà. Because tó bá yá, tó bá di ní ọ̀la, màá lè give message pé ẹni tí ó jẹ́ ọmọ bàbá Awólọ́wọ̀, because àwa mùsùlùmí, bàbá wọ́n máa ní ṣéwà Abdulkadiri, ànábì Muhammad sallallahu alaihi wasallam, kò sẹ́ni tó bá ànábì lò gbà, but nínú àwọn tó bá ànábì lò gbà, wọ́n ń ṣe ìbá fún wọn. Bẹ́ẹ̀ ni ṣé Abdulkadiri, ìgbà tó wá tó lọ, àwọn tó bá lò gbà, ṣé àwọn àtìgbà títí tó fi wá sórí iṣẹ́ Ibrahim nìyẹn sọjọ́ láàánú bọ́lá ọba kí ó jẹ́ kí ó kún àdójúkọ wọn lé. Bàbá, Ọlọ́run jẹ́ pẹ́. Kò sẹ́ni tó lè mọ iyì bàbá yìí, Ọlọ́run bá ò tẹ̀ ní tìjẹ́ ká mọ iyì ẹ pẹ́ wẹ̀ ní kú láíláí. Bàbá sọ̀rọ̀ kan jọ́ kan pé kí má tiẹ̀ ti lo iye kan sí mo ní bàbá ẹ lò jù bá ń lọ, ẹ lò jù bá ń lọ. So nípa di eléyìí, bàbá jẹ́ ẹnìkan tí ó fẹ́ràn ọmọ Yorùbá. Gbogbo tí oníkàlùkù wa, àwọn èèyàn tí wọ́n jẹ́ opponent tí wọ́n ń sọ káàkiri nípa bàbá yìí àti Chief Sunday Igboho, àwa tí a súnmọ́ wọn, a mọ̀ ó máa ń pa mí lẹ́kún wípé ah, kí n dẹ̀ kí n má sí nírú position tí mo wà yìí, because tí n bá jáde, wọ́n lè ní bóyá bàbá ló rán mi àbí bóyá mo kàn ń sọ̀pọ̀ or something like that. Mi mọ́ mo ṣe lè explain ẹ̀ tó fi lè yé wa dáadáa. So ó wá máa ń pa mí lẹ́kún gan wípé ah, why? But adúpẹ́ fọlọ́run bá, because mo máa ń sọ ní gbogbo ìgbà wípé tí mi ì bá tiẹ̀ lè mú gbogbo wa bàbá, ah, kí n tiẹ̀ rọra mú méjì lásán, Kí n mú ìwà wọn àkọ́kọ́, kí n mú sùúrù tí bàbá yìí ní.
A ní bàbá kan o.
Bàbá ara tó mọ ìyá ọmọ.
A ní bàbá kan o.
Bàbá ara tó mọ ìyá ọmọ.
Kò fi wá ṣeré.
Bàbá ara tó mọ ìyá ọmọ.
Because kò sí nǹkan lè sọ sí bàbá yìí, kò sí ọ̀kan. Gbogbo àtàwà lẹ́gbẹ̀ẹ́ wọn, à ń ṣẹ̀ wọ́n, pàápàá jùlọ èmi yìí tí bàbá náà mo máa ń ṣe bàbá láìmọye ìgbà bọ́, and wọn tiẹ̀ kí ń wọn kí ń títí èmi wọ́n ti rí pé ní ọmọdé ló ń ṣe, but àwọn tí wọ́n tó jẹ́ ọmọ wọn tí wọ́n wà níta lẹ́gbẹ̀ẹ́ ni wọ́n á máa bú bàbá yìí, wọ́n á máa ṣépè, wọ́n á máa ṣe gbogbo ẹ̀. Ní kọ́kọ́ ṣẹlẹ̀ táìmù kan bẹ̀ yẹn, kí n kàn brief ẹ̀ díẹ̀. Ẹ rí i gbà tó yá, bàbá pè mí, bàbá ní, "Ọmọ mi, kí wàá ló fẹ́ ṣe?" Ah, mo ní, "Bàbá, ẹni tí ó bá gbé pẹ̀lú yín fóṣù kan tí ò bá ní sùúrù, ẹ̀tọ́ ò lè ní sùúrù mọ̀ láíláí." Mo sọ fún wọn jọ yẹn, wọn nǹkan yẹn tó wá rún mí nú pé, ah, ẹ dákun bàbá, àwọn náà bá bàbá Awólọ́wọ̀ ló bá èmi ò bá bàbá lówó lọ́wọ́ tí wọ́n á ní kí n dúró báyìí, ṣé nǹkan ò ní nǹkan tí n bá sùn báyìí, nǹkan yẹn máa máa gbé mi nú, tí n bá ń jẹun, máa máa gbé mi nú. Mo kàn déńjọ́ yẹn ni láàárọ̀ kùtùkùtù, kọ́dà mi tí kì bàbá, mo gba upstairs lọ ni, bàbá ò mọ nǹkan kan. Mo lọ, mo fi lọ ṣe fídíò tí mo ṣe fún ẹni tó jẹ́ ìgbàgbé ọ̀tá bàbá nígbà yẹn, táwọn lérò yìí pé ní ọ̀rẹ́ àwọn ni, tí wọ́n rò yìí pé ní ẹnì kejì àwọn ni, tí wọ́n lérò yìí pé ní igbákejì àwọn ni. Mo kàn bọ́ta, mo lọ ṣe fídíò yẹn. Later later, mo ní kò kàn mí bí àbá bá tiẹ̀ rí ọgbà bí àbá sọ̀rọ̀ ká. Mo mọ̀ pé ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ wọn, ẹ bá mi bẹ̀ wọ́n pé ká má bí nínú ló gbé mi, but mo rí pé mo ti ṣe òbí, mo ti nípa di eléyìí, bàbá yìí wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé ní kò kí ń bínú, tí gbogbo wa lè fi ọkàn tán. Àìmọye ìgbà tó já sí pé bàbá yìí àti jẹ wa nínú ilé á di ogun. Àìmọye ìgbà ní bàbá yìí ti sùn lókùnkùn. Sọ yẹ kó rí bẹ́ẹ̀, odidi president ọmọ Yorùbá tí bàbá yìí ó ṣe pé bóyá wọ́n múná lọ o, owó tá a fi ra iná òun ló tán, òun ni ò sí o. Ó jẹ́ pé ní ọjọ́ kẹta, ọjọ́ kejì, a ṣẹ̀ máa wá káàkiri bó la ti fẹ́ rówó, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ dákun, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tí bàbá fẹ́ jáde, bí bàbá ṣe wà yìí, bí wọ́n ṣe wà yìí, ẹ dákun, ẹ farabalẹ̀ náà. Bí bàbá ṣe wà yìí, tí wọ́n bá fẹ́ jáde, a ṣẹ̀ lọ háyà mọ́tò ni. Bẹ́ẹ̀ ni, a ṣẹ̀ mọ wá takisí káàkiri pé a fẹ́ bàbá fẹ́ jáde o. Ẹ dákun, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pẹ̀lú bí bàbá yìí ṣe ń ṣe, tó dẹ̀ jẹ́ sí pé ní bí ẹ ṣe ń fi bí ọmọ Yorùbá ṣe ń fi ibi fún wọn, wọ́n gbà pé ní òkun Ọlọ́run ló kọ́ máa pé Ọlọ́run ọba òun ló àwọn onílẹ̀, òun ló gbé iṣẹ́ yìí fáwọn, àwọn sì gbọ́dọ̀ jẹ débi tí ó ní àpẹẹrẹ. Bàbá, Ọlọ́run á bá yín ṣe. Torí tí wọ́n á ní kọ́lọ́run fún yín ṣe, wàhálà lè pọ̀. Ọlọ́run á bá yín ṣe. Lọ sí kọ́kọ́ tí mo fẹ́ sọ, ẹ dákun, mo fẹ́ give message kékeré kan bí ò tiẹ̀ ní ju 5 minutes lọ. Ẹ fún mi balẹ̀ tó wà mẹ́. Ẹ má bínú, ẹ má bínú.
Gbéra wa. Ó ní business. Ó ní business rẹ̀.
Ọmọ wa.
Ẹ á tó máa gba ìjọ ló máa mọ́. Ńlá yẹn lè máa pè Ẹni lè wọ̀.
Àwọn àgbà.
Mami náà ọ̀tá.
Ẹ má bínú. Ẹ dákun, mo rọ̀ yín, mi tó yín rán níṣẹ́. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá mi ṣẹ́ ìgbálẹ̀ yẹn.
Lọ́wọ́ kan ni ìgbà mélòó?
Wọ́n ṣe àbí ọmọ wa, ẹ bá mi ṣẹ́ ìgbálẹ̀. Ẹ má bínú pé mo rán yín ṣẹ́. Ẹ dákun, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá mi tó kù, ẹ bá mi ṣẹ́ ìgbálẹ̀ yẹn.
Ó ní mo ti mú méjì.
Ẹ ṣẹ́ ní ọwọ́ kan àbí? Ó fi hàn wípé tí a bá rìn gàtàgàtà, tá a rìn lẹ́yọ̀ọ́yọ́, ọ̀tá wọn á túbọ̀ wọn á lè rí wa mú, ọdún ò lè rí wa mú. Bàbá ìgbà, ẹ bá mi ṣẹ́.
Ẹ bá mi fún látẹ̀wọ́.
Ká má gbára wa ní àsìkò, because tí bá ní kí n máa fi lé ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, ilẹ̀ oṣù ilẹ̀ àwọn ẹ rí wípé kí lélẹ̀ òṣùṣù ọwọ̀. Ẹjọ́ tí a gbogbo wa, àwọn ọmọ Yorùbá, tí a bá ṣera wa ní òṣùṣù ọwọ̀, Aláì kò sí ẹnì kankan tó lè rí di wa, á dẹ̀ tètè débi tá à ń lọ. Meanwhile, òṣùṣù ọ̀wọ̀ gágá wọ kan ò ní bálẹ̀ kó mọ́ o. Òṣùṣù ọ̀wọ̀ bó ṣe wà yìí, á gba ilẹ̀ tó máa mú tí gbogbo wa sùn síbẹ̀. Wọ́n tá bá wá mú wa tá mú lẹ́yọ kọ̀ọ̀kan pé èmi ò bá ti òkè ṣe, tìṣàlẹ̀ ò bá ti òkè ṣe, tòkè ò bá ti ṣàlẹ̀ sí, a lè tètè débi tá à ń lọ. Tó nípa bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká ṣera wa ní òṣùṣù ọ̀wọ̀, àti nílé o, àti lóko, àti lódò. Èmi lè Ìjẹ̀ṣà ní, èmi ní Ìlọrin ní, èmi ní nǹkan kan náà, ọmọ ìyá kan náà jọjọ ní gbogbo wa. Àti mùsùlùmí àti kírísítẹ́nì àti babaláwo, ọmọ ìyá kan náà ni wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣera wa ní òṣùṣù ọ̀wọ̀, ká dẹ̀ tẹ̀lé bàbá yìí lórí àwọn ọmọ Ọlọ́run bá ti síwájú, àti Professor àti Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho General Commander.
General Commander.
Ẹ jọ̀ọ́, àti àwọn bàbá àtàwọn ìyá ìyá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí a ṣera ní òṣùṣù ọ̀wọ̀. Odùduwà gbè wá o.
Ẹ ṣe àdúpẹ́ o.
Thank you very much. Ìwọ́de ló ní pé a tẹ̀síwájú, a fẹ́ fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ àwọn onígbọ̀wọ́ wa, àwọn Ruba Bank sí wa, RBE Virtual Banks, Bank, Olóòkun Virtual Bank, Ruba Cash, Graceland Virtual Bank, a tún ní Omniscient Digital Bank, Bobos, àwọn ṣáà lọ bẹ́ẹ̀ bíi mẹ́jọ. Adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, adẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn media wa, Yèyé Dára, Kòwé, Koiki Media, Ọmọlúkà, Masbi, gbogbo yín, adúpẹ́ lọ́wọ́ yín. God bless you. Bàbá Èkìtì Media, one man battalion.
Ọkọ̀ onítìrí.
Ọkọ̀ ìyá onítìrí.
Ọkọ̀ 2x2.
Thank you very much. Tẹ́ bá wo economy Nàìjíríà ṣe ló fìdí rẹmi. Go and save your money in Ruba. There are three reasons tí bàbá pàṣẹ pé kán lọ ṣe owó yẹn: to save your money, financial assets from Nigeria devaluation. Àwa láà jagun, ọmọ Ìgbò lè láwọn máa jagun. Wọ́n bá bẹ̀rẹ̀ ogun, gbogbo owó yín ní báǹkì ó lọ nìyẹn. Ìlú tó bá ti jagun, dúkìá máa ń ṣòfò ni. So lọ save your money in Ruba. Ruba is not under any country. Is in exchange deposit in blockchain. Níbi tí àwọn ìjọba àgbáyé tó ti ń kó àlùmọ́nì tó ti lọ tajà tó fún yín, ibẹ̀ la gbáko tí owó Yorùbá sí kò kàn wá. Bọ́ọ̀ fún yín, tó bá tajà yẹn lọ́hùn-ún, wá fún àwa ní tiwa ló bá tán. So the second purpose is to help àwọn èèyàn wa ní diaspora. Àwọn òyìnbó ń gbé ìgbésẹ̀ láti gbẹ́sẹ̀ lé àwọn owó yín nílùú òyìnbó. Torí tá a bá gba orílẹ̀-èdè wa lénìí, ẹ lè kó owó yín nílùú òyìnbó máa bọ̀ nílé, ó máa affect economy wọn. Wọ́n máa gbẹ́sẹ̀ lé, ẹ máa lówó, wọ́n máa sọ iye tẹ́lẹ̀ gbà ní owó yín. So we have seen ahead and Baba have looked at that and he has take measures and give order. So kò ní ṣe ìwọ tó bá ní làákàyè tó bá ní ẹ lè ṣe bá ẹ lè wàhálà tiẹ̀ nìyẹn. We are not waiting for anybody. The third reason is to test run the economy of Yoruba nation through the traffic that is using the money. We have Ruba now can exchange to pounds, it can exchange to owó Gambia, it can exchange to owó ìlú tó ti jagun yìí, Libya. You can exchange to Dubai. If you are in Dubai, you can buy Ruba and collect your money in owó ìlú yẹn. Apart from you want to use crypto, you have a fiat, you can exchange like five, seven countries like that, apart from Naira. Ruba can exchange to all those things. So we are moving forward and God is helping us. So we continue in the awards. The second runner-up, Olano Office, Taye Sylvester. Wait, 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 wait. We are behind the time schedule. Third runner-up, Kabir Oladeji. Kabir Oladeji.
Kẹ̀kẹ́ sí wo bí.
Fourth runner up, Ọláyíwọlá Abímbọ́láyé Abíóyè. Kò sí lékè. Abíóyè. Okay. Fifth runner up, Mariam Àjọkẹ́. Let's
Ọmọ girama.
Ọmọ girama ni.
Sixth runner up, Abdulquadri Ọmọọba Adétilẹ́wà.
Náà jáde.
Okay. Seventh runner up, Rotimi Adégúnwà.
Ọlọ́pàá. Ọlọ́pàá. Ibi báyìí ni wọ́n bọ̀ ọlọ́pàá. Sọ́sà. Kò lè ṣe.
Congratulations.
Congratulations.
Eighth runner up, Olúwaṣeun Ìṣọ̀lá Adéolú.
Ẹ wo bí wá ṣe o.
Ninth runner up, Ọláìtàn Ìbíyẹmí.
Ẹ̀yà kìíní yìí.
Wọ́n ti rí yín bọ́ síbí.
Ọláìtàn Ìbíyẹmí.
Méjì àlè mi náà, kí ló ṣẹlẹ̀? Méjì ló mẹ́ta.
Láìpẹ́ bí ẹbí ọ̀gá mi. Ọ̀gá mi ló gba méjì. Nílẹ̀.
This politics.
Double award.
Double award.
Ṣeré ṣeré kọ́.
Kẹ́hìndé Akínwùmí. Kẹ́hìndé Akínwùmí.
Ìbàdàn. Ní Olúyọ̀lé. Ẹgbẹ̀gbẹ̀jẹ̀ kára wọn.
Mo ṣe gbé bẹ́ẹ̀ o.
Àwọn ọmọlágbé lórí. Bàtọ̀ ẹ̀.
Abdulaziz Adéọ̀sùn. Abdulaziz Adéọ̀sùn.
Òun náà jáde. Jáde jáde jáde.
Abdulaziz Gbadebo.
Aláàjì. President wa nìyẹn láti wá fún ọ láti ọ.
Kàdísì.
Presido. Presido. Aláàjì ẹ̀ wò. Aláàjì ẹ̀ lọ́kùnrin lọ́kùnrin yà.
Now we move to CSI office. CSI office. Chief Sunday Igboho.